Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, baby of Yorùbá Nation, ìyá aláṣọ tó gbá ski, ìyá aláṣọ latest, ìyá aláṣọ in town, latest ìyá aláṣọ in meeting. Mi ò gbé gara wọlé, mo kàn fakọ sí ni o. Mi ò gara, akọ ni mo ṣe. Mo tún ti lọ bá yé wa lágbolé bó ṣe lọ lágbolé vraga vraga vraga. Ẹjọ́ tó lọ lọ, ẹ ṣàkíyèsí kankan, ẹ̀yìn yẹ́yìn bàbá tẹ̀ wọ àwọn fídíò sí wọ̀nyí, ẹ ṣàkíyèsí wípé àwọn program àwọn fraka yìí, ó ní bẹ̀rẹ̀ kò lópin, season film ni, àwòtúwò, àwòmálẹ̀wò tán. Ẹ ṣàkíyèsí? Òkè ẹ lọ máa ṣàkíyèsí sí tí mo ti já yín sí. Ṣé máa tọ́dún tẹ́tí wo fraka bọ̀? Mi ò rò bí mo ti yọ kókó yọ tẹ́tí wo fraka bọ̀ títí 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 tí mo wá tún fi wá dàgbà, tí mo fi yọ kókó yọ, tí mo wá fi bí àwọn géńdé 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 tó yẹ pé wáyé pọ́bìnrin ni wọ́n ní, àwọn ọkùnrin á ti máa lẹ̀mẹ́gbẹ́ lé mi kiri, àbí kán ti máa bá mi sọ̀kò sórí páànù mi. Tó bá jẹ́ pé obìnrin làwọn ọmọ mi ni, wọ́n á ti máa sọ̀kò sórí páànù mi pé ẹjọ́ òdòdó tó wà lé yìí mo fẹ́ já. Síbẹ̀ náà, fúráká ò tí ì dópin, a sì ń wà tuntun wò. Ẹ rí pé lẹ́tìkẹ́, ẹ rí pé season film tí ò ṣe wò tán ni. Ẹ bá mi gbé wọn gbóra ayé. Gbogbo àwọn tó ní depression, kọ́ pàrònú rẹ. Gbogbo àwọn tó ní lecture, kí wọ́n kẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tí wọ́n kàn tiẹ̀ fi ló lè, kí wọ́n cheer up. Òun làwọn program yìí wà fún. Tẹ bá ń gbọ́ ọmọ cheer up, báwo ju wú ṣe, òun làwọn program yìí. Ọmọ bọ́sibí kò kẹ́kọ̀ọ́, òun làwọn program yìí. Ṣẹ́yìn tí mo tún lọ bá yíyẹ wáyìí, ẹnu mi kan lẹ́yìn tí gbọ́ àwọn tó ṣe èmi kẹ̀ ẹ́ àgádágodo. Mo tilẹ̀kùn ẹnu mi pa, aṣọ ni mò ń tà. Ẹ wá bá mi ra aṣọ ẹjọ́ torí Ọlọ́run. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ ṣàánú mi, ẹ̀ ní ṣòfò. Ẹni tí ò bá ti fẹ́ ra aṣọ yẹn kọ̀ dash mi lówó wà láì máa gbà, because mo ní ìdówó, mo fẹ́ ṣe business ọdún, mi ò dẹ̀ yáwó, mi ò fẹ́ yáwó and I need money. So ẹ kàn lè wo bí sísun pé Lady K gba 5 million, mo dash ẹ. Lady K gba ₦2 million, mo dash ẹ. Lady K Ìfẹ́ Olúwa, our baby of Yorùbá Nation, gba 10 million, mo dash ẹ kó fi ṣe business. Ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi, bá dẹ̀ appreciate. Ẹ dẹ̀ rí business tí máa fi ṣe. Tẹ bá mọ̀ pé ẹ lè ṣe yẹn, wá bá mi raṣọ. Kò gbà kò dìjà o, option méjì mo gbé lẹ̀ o. Kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ní ranjú ranmú, kó tó di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbà mí lálejò nílé yín, kó tó di pé màá dà syrup gidi fún yín, kó tó di wípé ẹ mọ́ mi tì, ẹ wá bá mi raṣọ. Wọ́n lójú bọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́, wọ́n ní ojú tó le kò gba kinní kan, èwo wà la fẹ́ ṣe? Wọ́n lójú tó le kò gbà nǹkan, wọ́n lójú bọ̀rọ̀ kò tún gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ jẹ́ wá bá mi rajà yìí tí ìbá tí àtẹ̀wò kó jẹ́. Ẹ wo àwọn aṣọ ni mo kó sí ra, àwọn tí mo ẹ̀ṣẹ̀ ká, tí mo ẹ̀ṣẹ̀ display fáwọn èèyàn, òun mo ká sí bíbà. Aṣọ ló kún bíbà. Ẹ ṣàánú mi, mi lè wọ́, mi dẹ̀ lè jẹ́, kì í ṣe oúnjẹ. Ẹ wá rajà ọdún, ẹ bẹ̀rẹ̀ sí ní rajà ọdún yìí sílẹ̀ sí. Dọ́là má ti ń lọ sókè. $1 US ti wọ 1,800, 1 Canadian dollar 1,200 plus ní Canadian. Tẹ́ bá tètè ra aṣọ yìí sílẹ̀, ìṣe á ti wà nínú wardrobe. Ẹ ti máa wo colour bàtà àti báàgì tẹ́ fẹ́ fi lò ó. Ẹ aṣọ ńlá kọ́lé yọ̀ ńlá. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, kẹ́ ọ rárá wá aṣọ simple simple style yìí. Mo láwọn kaftan, mo ní tí wọ́n stone, mo ní tí wọ́n kóṣẹ́ sí, mo ní tí wọ́n faṣọkè design, mo dẹ̀ ní tó jẹ́ plain one tí ò ní design, tó jẹ́ pé material aṣọ yẹn gangan gangan ló yọ sí lára ní ìfọ́ọ̀mù design. Mo ní ẹ wá bá mi rajà, mo fọlọ́ bẹ̀ yín. Owó kékeré ni mo ta lọ́lẹ̀ kó dowó, òun ni mo ta wọ́n. Ẹ jọ, ṣé tí bá ti lè ṣírò owó custom, owó ta fi ra materials, owó ta fi rán, owó cargo, owó clearing, ṣéǹjì ni mo dẹ̀ máa fi sí, owó pure water ni mo dẹ̀ fi lé lórí, owó pure water ni mo fi lé lórí. So ẹ jọ̀ọ́, wá bá mi rajà, ojú òní tí náà. Ẹ jẹ́ ká sáré jọ lọ́wọ́ tí mo tún gbé wá fún wa jàre. Abẹ́ẹ̀ni wò ni ẹ wò, mo trust yín. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀. Àwọn kan wà torí àwọn kan lọ́lọ́ ṣe dá àwọn kan Kọ́lọ́ wájọ́dọ̀ àánú ẹ̀ kó má ba titi wa jẹ́ fi tún tẹlòmíì ṣe. Ẹ bá wa débẹ̀.
Àwọn èèyàn ti ń pàkíyèsí mi sí fídíò Lizzy Anjorin yìí láti ìjẹta. Mi kò ráyè tiẹ̀, mo busy, mo ṣe ráyè láàárọ̀ Monday lọ́jọ́ ìsinmi tèmi. Ẹ wo díẹ̀ nínú ẹ̀ kí n tó sọ̀rọ̀.
Olórí burúkú awáyé má ṣe rere o. Ẹ wò ìgbésí ayé olórí burúkú rẹ o. Ẹ wò olórí burúkú yìí ṣeṣẹ́ tíátà kò sóríire o. Àwọn olórí burúkú tó dẹ̀ ń gbèjà wọn ò rántí ẹ̀ pẹ̀lú wọn sìn rí o. Kí lorúkọ ẹ ná? Ṣaléwá Tóbi Tóbi Lọ́ba Ṣaléwá. Ẹ wò, ẹ wò sọmọ tí ẹ̀gbọ́n ti ṣorí burúkú. Ẹ wò, ẹ wò.
Here is this Lizzy Anjorin. Sórí àdàbí tó máa ń pè yẹn lèmi náà máa lò fún ẹ nínú fídíò yìí. Àdàbí tó bá jẹ́ wípé mo ever bully ọmọ ẹ rí. Àdàbí tó bá jẹ́ wípé mo ever mọ any one of àwọn tó ń bẹ́ẹ̀ forí burúkú bá ẹ fa wèrè lórí Facebook yín rí. Àdàbí tó bá jẹ́ wípé mo tiẹ̀ bá any one of them sọ̀rọ̀ rí. Àdàbí tó yẹ pé mo ṣiṣẹ́ fún any one of them ní gbogbo èpè tó ṣẹ́ fún ọmọ mi kò ní jẹ́ tiẹ̀. Gbogbo àwọn ọmọ tó bí láti ìran kíní títí dé ìran keje. Lizzy òṣì ló ń ṣe yìí náà. Mi mọ̀ yẹ́ ẹ rí náà. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Content ni mo ṣe. Mi ò dárúkọ ẹ. Mi ò ever, even all the nicknames tó fún ẹ, mi ò dárúkọ ẹ. Mi ò pe orúkọ ẹ. Are you the only one on Facebook? Are you the only one with 1 million followers on Facebook? Àwọn wèrè wọn ló wá advice ẹ náà? Ó tiẹ̀ ló ní bàwí ò lẹ́ni tó lè advice ẹ náà. What do you think you are? Tó rò pé o kò máa, o máa jáde, o kò máa sọ̀rọ̀ sí everybody anyhow and èèyàn nílé reply ẹ. Ìwọ́n sọ pé kọ́ wo 2019 tèmi, ọ̀dẹ̀ nìyẹn. Sórí 2019 yẹn, I'm still in my 20s. So in that 2019, my 20s, tí mo bá ní àwọn 20, mo kọ́ lé, ṣé kò yẹ kó wá yẹ́dì mi wò? Láì ṣe pé mo lọ jalè, láì ṣe pé mo travel out lọ jalè, láì ṣe pé mo lọ dókò wọn ní Kútọ́nù. Kí n dẹ̀ kọ́lé ní 2019, ní 20s mi. Mi ìwá láti ìdílé olówó, wá ṣé o gbádùn ṣá, o wá ní kọ́ wo bí tèmi ń gbé. See these fingers, this is five fingers, they are not equal. Everybody can be like you. And gbogbo wa kọ́ la máa lówó. Èmi kẹ̀ tí níwọ̀nba tí mo fẹ́ ní, tí mo mọ̀ pé tó mi náà, tí mo dẹ̀ tún ṣì máa ní sí. Wọ́n sọ wípé wọn kì í réyàn pé wọn torí pé ò ti rí post ọkùnrin bẹ̀ àná gọ̀ onírọ́ òṣì àgbàyà àgbà kan. Ṣé gbogbo èèyàn ló máa ya fọkọ sí ibi tiẹ̀ tó ń ṣorí burúkú orí social media? Don't bring my son to this orí burúkú. Ìwọ làwọn ọmọ tí ò jọ lójú tó forí àwọn ọmọ ẹgbẹ́ pé káàkiri. Kí ló forí burúkú? Mo dárúkọ ẹ ni. Do I mention your name? Òṣì ti bá ẹ, wàá kọ́ máa ṣòṣì kiri orí Facebook, ọ̀rẹ́ níbẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ó fẹ́ fi mí wá followers mi àbí? What's the meaning of all this trash? Tí mo bá ṣe content mi lórí TikTok, téèyàn bá gbé tó lọ lò lórí page tiẹ̀, then it's that person, not me. Sọrí orí post yẹn lórí page mi ni, àbò orí pé mo post èèyàn lórí page mi, àbò orí pé mo bú èèyàn lórí page mi lórí Facebook tó lọ wò ni. Don't bring your orí burúkú near me. Má gbé wèrè ara bá mi. Me, I have a name to protect. Please. You see that Shalewa Tobiloba you mentioned is a name that I work for. Don't spoil my name. Báyìí kò ṣe bàjẹ́ tó ní ilẹ̀ àwùjọ. Owó kọ́ ni yìí because owó tí wọ́n ní owó yẹ̀yẹ́ ló ní. Everybody will just come online to talk to you anyhow. Wọ́n á kàn gbọ́nu sí ẹ lára because you don't know your boundaries. Gbogbo èèyàn ló fẹ́ reply. Is that not orí burúkú in Pro Max? Wọ́n bully ẹ̀, wọ́n bully ẹ̀. Ṣé mo jẹ àwọn tó ń bully ẹ̀ mọ́ àwọn tẹ́jọ́ fi fracas ni? Tàbádé sọ pé ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀. Ó dẹ̀ afẹ́ sọ everybody. Ah, eléyà sọ̀rọ̀ àwọn páká, eléyà sọ̀rọ̀ àwọn páká. Kí ló ṣe é náà? Kọ́lọ́ bẹ́ẹ̀ kọ́ gbé ẹ, kọ́lọ́ bẹ́ẹ̀ yọ ọpọlọ ẹ̀ wò. Má fi èpè dán ọmọ mi wò. The last time tó ṣe orí burúkú yẹn, ṣe mọ̀ pé mi reply ẹ̀. This time around, don't try it. Don't you ever try it. Ah, ẹ ya wèrè mọ́ tilẹ̀ ní kí ló forí burúkú? O ò ní past tiẹ̀. Ṣebí wọn náà kiri ráìsì? Ṣebí wọn náà sùn lé àkọ́kù? Use your past to judge other people past you. That's my past. It's none of your business. Mi dóko custom mi ò ti jẹ́ kí mi náà dàbí ìwọ náà ṣe dà. Mi ò dẹ̀ jalè. Iṣẹ́ apá tèmi lèmi mú. Legit work ni mo ń ṣe. Mi ìdọ́gbọ́n sí dán torí Ọlọ́run lórí burúkú fi mí sílẹ̀. Mi ní kankan. O ò dẹ̀ lè lé mi léré, o ò lè sọ mí di ẹlẹ́lẹ́yà bíi tiẹ̀ lórí social media. Honestly, ó ní mi ò èmi ti ṣe tíátà, èmi ò ṣe là. Ṣé ìwọ náà ṣiṣẹ́ tíátà là, Lizzy Anjorin? Ṣé gbogbo owó tó ní láyé ẹ̀ ṣé inú iṣẹ́ tíátà ló ti rí? Kí ló dé tí wọn náà kúrò ńbẹ̀ tó bá easy? Ṣebí wọn náà ti lọ rí, o ti lọ bí orí tó ṣọ́ngi. Kí ló dé tó lọ? Ṣe bó sọ pé torí ìranù ló ṣe sá kúrò? Ìranù tí wọn náà sá fún yẹn lèmi náà ṣe sá fún wọn. Ṣó ti gbọ́? Lọ bèrè mi, gbé àpótí kò tí lọ máa bèrè mi nínú iṣẹ́ tíátà, lọ máa bèrè pé wíṣ Ṣaléwá tó bí, lọ máa bèrè lọ́gbà àwọn èèyàn tó bá wà ń bẹ wá sọ fún ẹ. Ọ̀rọ̀ ọkùnrin pè wọ́n mọ́. Ọlọ́run má jẹ́ kémi rọ́kùnrin bí o, kémi ṣe máa sí ní orí burúkú tí wọ́n ń ṣe kiri torí ọkùnrin yìí. Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ láyé ti tèmi. Èmi ò gbáwọn ẹbí tèmi wá sórí social media.
Èmi ò gbọ́kọ̀ tèmi wá, èmi ò ọkọ̀ tèmi ò ń ṣe gbà kólẹ̀ tó máa fi wọ́lẹ̀ kiri, tó máa fún lóríṣiríṣi nickname. Nítorí Ọlọ́run, don't bring my family to this your orí burúkú. Do your things and let me be. Mi ò mọ yẹ́ rí, mi ò mọ ẹ́ rí, mi lè fẹ́ mọ̀ ẹ́ rí. I didn't mention your name. Ọ̀dẹ̀ o lọ sí school, school gbàrẹ̀ ẹ̀ kọjá. You are just consistent nuisance. I know these people will still call me because of this content. Àkílẹ̀ tó wọ́rẹ̀ nínú morgue because of this woman. Ìyàtọ̀ láàrin, kò sí ìyàtọ̀ láàrin wa àtẹni tó ń bugi jẹ́ kiri. Kí ni problem ẹ̀? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Mo bẹ́ẹ̀ wí ni? Mo dárúkọ ẹ ni? Fight the person that post the video. I didn't mention your name. Para outside lọ sórí Facebook mi. Ṣé o rí post yẹn lórí Facebook mi? Ṣé o rí pé mo post yẹn lórí Facebook mi? Òpònú àgbàlagbà, àgbàlagbà kan ṣíọ.
Good morning, Amebo. Ọjọ́ mẹ́ta, kú iṣẹ́ ribiribi, kú iṣẹ́ takuntakun. Amebo tó máa ń fẹ̀rín sí mi lẹ́nu. Ẹ ǹlẹ́, kú iṣẹ́. Message fún wèrè Èkó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi post ẹ̀. Wèrè Èkó. Wèrè Èkó. Wèrè Èkó. Ẹ̀ẹ̀mélòó ni mo pè ẹ́? Ah! Ó yẹ kó ti jáwọ́ nínú gbogbo ìwà burúkú tó ń hù yìí. Kí ló dé? Ìjà, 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 ìjà ṣá. Gbogbo èèyàn ló fẹ́ bá jà. The best advice òun làáfàá Saheed fún ẹ lánàá. Kó lọ jókòó jẹ́jẹ́, kó mójútó ọjà ẹ̀, kó jáwọ́ nínú àpọ́n tí ó yọ. Gbogbo ṣe ń ṣẹ̀sín tó ń ṣẹlẹ́yà. Ṣé gbogbo àwọn tó ń back ẹ yẹn, tó wà lẹ́yìn ẹ̀, tán ní o máa jó nìṣó, wọ́n ń tàn ẹ́ ni o. Wọ́n ń fi ẹ́ jìjà tí wọ́n ni. Wọ́n ń fi ẹ́ jìjà tí wọn. Nítorí àwọn tó ní ìjà pẹ̀lú lórí Facebook, òun náà ṣe ń sọ fún ẹ pé máa lọ, àwọn wà lẹ́yìn ẹ. Kò sí anybody lẹ́yìn ẹ mọ́. Omi ti tán lẹ́yìn ẹja ẹ. Ẹ̀sín ló kù, ẹ̀sín ẹ ló kù táwọn èèyàn wá ń wò. Gbogbo àwọn tó rí lè ní, wọ́n lè máa comment o, but ẹ̀sín ẹ náà wá ń wò. Àwọn tó hate ẹ ló pọ̀ jù láàárín àwọn tó ní kó máa jó nìṣó yẹn. Ah! Ó bá dẹ̀ tètè padà wọ ọmọbìnrin kó má bàa parun. Ó bá tètè padà kó má bàa parun, kò sí nǹkan kan fún ẹ mọ́. Gbogbo àwọn tẹ́jọ jẹ́ gang fighter lọ́jọ́ kìíní àná, gbogbo wọn ti padà. Gbogbo wọn láwọn ò ṣe mọ́. Gbogbo àwọn tẹ́jọ ṣiṣẹ́ ibi fáwọn ọmọ ọlọ́mọ, gbogbo wọn ti padà lẹ́yìn, wá dojú ìjà kọ ẹ́. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé oògùn tó gbójúlé ò ṣiṣẹ́. Kò yẹ kẹ́ tí ẹ jà. Tó bá jẹ́ pé oògùn tán ṣe fún ẹ, ó ṣiṣẹ́ ni. Ó yẹ kẹ́ jọ wà títí láéláéláéláé. Wo bí gbogbo wọn ṣe wá padà lẹ́yìn ẹ, tán wá dojú ìjà kọ ẹ́. The only person tí mo rí tó ṣì wà pẹ̀lú ẹ̀ ńsìn, òun ni Láti orí ẹja. And if care is not taken, òun gan máa tó padà. In fact, kò bá tiẹ̀ ti padà tipẹ́. But nítorí àtẹnujẹ, ọkùnrin tó bá ti yọ̀lẹ, tí ò bá lè ṣiṣẹ́, tó jẹ́ obìnrin náà máa ń rely lé, tó máa ránṣọ sí wọn lọ́rùn, fún wọn lóúnjẹ, kó ṣéènì sí wọn lọ́rùn. Irú wọn máa ń lu pápẹ́ obìnrin ni. Mo wo show Saheed àná. In fact, mo rí ọgbọ́n kan nínú show yẹn. Pé ẹ̀yin ọkùnrin, ẹ gbá orí yín mú, kẹ́ gbàdúrà pé kẹ́ má wà lábẹ́ obìnrin tó jẹ́ obìnrin ló máa máa bọ́ yín, ló máa máa wọṣọ sí yín lọ́rùn. Tẹ́ ẹ̀ ní lè ní say lórí ìyàwó tẹ́ bá fẹ́. Láti ò ní say lórí wèrè Èkó, because ká ló ní say ni, a ti sọ fún tipẹ́ kó padà. Pé àìlè tó, in fact, ẹnu kan tó bá fi sọ fún báyìí ó máa gbọ́ ni. Kò lè gbọ́ because òun ní breadwinner inú ilé yẹn. Òun ló mọ bó ṣe ń jẹ, wèrè Èkó ló mọ bó ṣe ń jẹ tán ṣe ń mu.
So Lati ò lẹ́nu ọ̀rọ̀, anything tó bá ṣe, ó tẹ́ lọ́rùn o, kò tẹ́ lọ́rùn o, ó máa máa gbà mọ́ra bẹ́ẹ̀ ni, because níbo ló fẹ́ lọ? Tó bá kúrò ńbẹ̀, níbo ló fẹ́ lọ? Sọ́dọ̀ ẹ̀ onímọ́ímọ́í ló fẹ́ padà sí? Àbọ̀dọ̀ Fọlá tó ti lọ, tó ti lọ tipẹ́tipẹ́. Nǹkan tí Fọlá ní ìsìn, Lati Suebebe ò ní. Kò lè lé Fọlá bá mọ́. So ibo lẹ fẹ́ kó padà sí? Kò sí bó ṣe wà yẹn, ó ti sú. Gbogbo ìrìnàjò tó ń bá wèrè kó rìn sí, ó ti sú. But kò síbi tó fẹ́ lọ. Back to you, Wèrèkú. Ó jẹ́ tètè padà ń sìn. Torí tí Lati bá padà lẹ́yìn ẹ̀, tí ẹ bá ẹ nìyẹn. Torí ó máa dé stage kan náà tí oògùn tó ṣe fún Lati tó máa sunko, tó nǹkan máa jápa fún ẹ. Tó bá dẹ̀ kúrò lẹ́yìn ẹ lénìí, àwọn tó máa help ẹ ti dúró. Àwọn tó máa ràn lọ́wọ́ financially, wọ́n ti dúró. For the fact pé ó tiẹ̀ kúrò lẹ́yìn ẹ lásán, ó bọ́ lọ́wọ́ ìyà nìyẹn. Because èmi ò mọ ìjà, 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 ìjà lójoojúmọ́. Eléyìí sọ̀rọ̀ fẹ́ dá lóhùn, tọ̀hún sọ̀rọ̀ fẹ́ dá lóhùn. Ọ̀rọ̀ kan ò lè kọjá lára ẹ báyìí. Kò sọ̀rọ̀ kan tó lè kọjá lára ẹ pé okay, jẹ́ kí n fa àwọn yẹn lẹ̀. Everybody ló fẹ́ bá jà. Tí wọ́n bá ti jó ní làákàyè ni, àwọn tó ti bẹ́ẹ̀ ṣeré tán ti jà fún ẹ rí, ṣé ó yẹ kó máa bá wọn jà ni? Same thing tó ṣe fún Esabod, òun náà ló ń ṣe fún àwọn tó kù. Wọ́n ṣẹ́ lóore ni now, bó ti jẹ́ pé ẹjọ́ ṣiṣẹ́ ibi náà ni. Tí gbogbo wọn bá ti wá láwọn ò ṣe mọ́ tán padà lẹ́yìn ẹ̀, wọ́n máa dọ̀tá ẹ̀ ni, wọ́n di blackmailer nìyẹn. Wọ́n di ìránṣẹ́ Gistlover nìyẹn. Tá bá wí tán, wọ́n máa fi rẹ̀ wé Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó wá jẹ́gbẹ́ ẹ̀ ni? Ṣé ìwọ àti Ìyábọ̀ wá jẹ́gbẹ́, jọ wà nínú ẹgbẹ́ ni? Ẹ sínú ẹgbẹ́ náà, in everything lẹ fi sínú ẹgbẹ́. Ìyábọ̀ Òjó rọ́mọ tọ́, ìwọ ò rí tiẹ̀ tọ́. Èpè ló ń fúnra ọmọ ẹgbà lójoojúmọ́. Ibi tó gbé láròndó yẹn sí, wàá máa ṣépè everyday níbẹ̀. Ó dẹ̀ rò pé pé yẹn kúrò ní ibi tó wà yẹn, kò kúrò ńbẹ̀. Àwọn tẹ́ ẹ jọ ń ṣe tó ń ṣe lójú wọn, gbogbo wọn náà náà forí gbèpè yẹn. Ìyábọ̀ ṣoríire. Ọmọye brand tí Ìyábọ̀ àtọmọ ẹ̀ ń ṣiṣẹ́ fún, tán jẹ́ ambassador fún. Ó mọye achievement tí Ìyábọ̀ ti ní. In fact, mo máa ń rẹ́rìn-ín ni tó bá ń bú Ìyábọ̀ Òjó. Ìwọ àti ẹ ò sínú ẹgbẹ́ in everything. In anything ló fi jù ẹ lọ. Wọ́n ní packaging ló kù tó ń ṣe. Gbogbo àwọn tó wá ṣọ́ọ̀bù ẹ náà ló sọ pé packaging ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tí ẹ dúró náà, àwọn wo náà ra aṣọ tó ń gbé kọ́rùn? Because èmi ò rí anybody kó béèrè pé, "Madam, èló laṣọ tẹ́ fi kọ́rùn yẹn?" 4, 5, 6 hours ló máa lò lórí chat. Mi ò rẹ́ni béèrè pé kí ló ń tà. Ọba ńlá tó padà lẹ́yìn ẹ̀ lánàá, wo bó ṣe ń ta wìtìwìtì wìtìwìtì, tán ṣe ń bu ọjà, tán ṣe ń bu ọjà. Anamáyọ̀ náà, Anamáyọ̀wá náà, bóyá bọ́n ṣe ń bu ọjà ẹ̀. Ìyá Ìbàdàn gan-an, Ìyá Ìbàdàn gbà mí tó bá fẹ́ ṣe chat, kò ní, àwọn tó ń rajà ò ní jẹ́ kó lè sọ̀rọ̀ gan tó fẹ́ sọ. Customer máa máa disturb ẹ̀ ni. Àfẹlẹ̀ tó kọ́ tọ̀nà sókè báyìí náà tí máa máa béèrè pé a fẹ́ yẹn ẹ̀ bá wa wrap yẹn o. Kò ṣẹlẹ̀ rí lọ́dọ̀ ẹ̀, ó máa jókòó 4, 5 hours. Kò sẹ́ni tó máa béèrè pé kí lẹ gbé dání níbẹ̀ yẹn. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé ó ti tán fún ẹ. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ yẹn. Okay, ká tẹ̀ wá ní ará àta ọba ẹrajà. Àwọn warriors nǹkan. Ṣé kò sí anybody nínú warriors yẹn tó ń wọ lace ni? Àbí tí gbogbo ayé ò bá ṣàbẹ̀ rajà, àwọn warriors tó kó jọ, a ṣáà máa rí bí mélòó kan tó máa bẹ̀ rajà. Mi ò rí kan nínú wọn. Ibi tó ti máa mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ nìyẹn. Ibi tó ti máa mọ̀ pé ẹ̀sìn ẹ̀, ìjà ẹ náà wá ń wò, kò sí nǹkan míì. Because wọ́n pé àwọn tó fẹ́ progress fún ẹ, tó ń fẹ́ oríire fún ẹ ni. A ti máa rí bí èèyàn márùn-ún mẹ́rin. Even kó tiẹ̀ jẹ́ just six set of people náà bẹ́ẹ̀ rajà.
Tá ti máa mọ̀ pé okay o, tó bá ti kọ́ mọ̀lá àwọn ilé wọn máa ń bára jà. Kò sí kankan nu wọn tó sọ pé alájà bá wa wrap yẹn o, mo like aṣọ yẹn o, mo like gèlè yẹn, kò sí. Ó wá joyè apàtẹ mátà lórí ẹjọ́ wẹ́wẹ́. Ó mú business ẹ̀, ó bàjẹ́. Èyí cream tó máa ń kó sókè àárín ẹ̀ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Pangolo cream ẹ̀ tó ń kó sókè àárín mọ́, ojoojúmọ́ ló dẹ̀ ń bá wọn ní cream. Wáyé àwọn ní cream tó ń bú báyé wọn ṣe ń da. Farida tó gbé ṣépè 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 everyday everyday lọ́jà ẹ̀ ń lọ, everyday ní customer wọnú spa ẹ̀. Agolo mẹ́rin tó ń kó sókè látijọ́ yìí ń sin àtúnrí mọ́. Ìjà tún ti gbà yẹn náà lọ́wọ́ ẹ̀. Ó ga ọ́. Mi ò rò pé Láti ò tẹ̀, àwọn ẹbí Láti ò tẹ̀ lè sọ̀rọ̀ náà. Kí ni wọ́n fẹ́ sọ? Ìwọ tẹnu ọ̀ka. Kí ni wọ́n fẹ́ sọ? Ṣé Láti lẹ́bí tó lè bá sọ̀rọ̀ ni? Tó bá lẹ́bí in the first place, family ẹ̀ ò lè dàrú bó ṣe dàrú yẹn. Tí Láti bá lẹ́bí gidi, gbogbo bá ẹ ṣe kóra yín wá sórí social media tí gbogbo ayé ń bá yín dá sí yẹn, àwọn ẹbí ló ti máa paná ọ̀rọ̀ yẹn kẹ́ tó dórí social media. But mi ò rò pé ó lẹ́bí gidi kan. Mo rí post ẹ tó ṣe láàárọ̀ yìí, ó gbé lẹ̀kẹ̀ sí lọ́rùn, ó gbé aṣọ green sí lọ́wọ́, wá ń package ẹ̀, ẹ̀ ń package ẹ̀ kó má bàa lọ iná ni o. Kò dẹ̀ sígbà tí Láti ò ní lọ. Lọ kọ date ní sílẹ̀, Láti máa lọ. Because there is limit to every human endurance. Tó bá yá ń sìn, ó máa sú u. Nígbà tó bá bẹ sán kọ̀kọ̀ tó o gbọ́, ọjọ́ kan ló kàn máa rí i, ló máa gbé báàgì ẹ̀ ló ní rí mọ́. Ló bá tán fún ẹ pátápátá. Ló bá tán fún ẹ pátápátá. Olóòlérò lẹ́yìn, kò sẹ́ni tó ń bẹ rajà nú èrò tó ní lẹ́yìn. Ṣọ́ọ̀rù náà máa ń rajà yẹn. Kò sẹ́ni tó ń bẹ rajà, ride on, ride on la máa máa gbọ́. Yèyé mẹ́ṣọ́ ride on la máa máa gbọ́. Yèyé mẹ́ṣọ́ ride on ni. Ó mọ̀ pé wọ́n ba ayé ẹ̀ jẹ́ ni, wọ́n ba ayé ẹ̀ jẹ́ ni o, wọ́n ò nífẹ̀ẹ́ rárá rárá. Wọ́n ò nífẹ̀ẹ́ at all. Ọlọ́run á jẹ́ kó gbọ́ o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Tó bá dẹ̀ lè gbọ́, kò bá ṣe ẹ́ láǹfààní o. Ire o. Amẹ̀bọ̀. Ẹ ṣé gan ni.
Ọ̀sẹ̀ kẹta ló ti ń pe give away, give away, give away fún yín, kò rí give away ṣe. Ó tún yẹ, ó tún sọ lẹ́nu pé òun ti keep owó give away síbí kan títí tó fi parí iṣẹ́ òtè ni kò tún rí give away ṣe. Ẹjọ́ give away náà ló ń rò. Ẹ́ wọ́n ní ẹni tó bá fẹ́ gba give away nínú yín, ó máa ní guarantor. Ẹ máa má address yín lẹ̀. Àgbákò. Kíkíkíkíkíkíkíkí. Ìyálẹ̀ Yorùbá. Olórí burúkú lọmọ yìí. Ó ṣàmọ́ ọmọ fẹ́ni ẹlẹ́ni ṣe yẹ yìí. Ìyálẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àtọjọ́ tí bàbá wa Ọọ̀ni Onírìṣà tó ti ń fẹ́yàwó. Ẹ jọ̀ọ́ níjọ́ wo náà sọ pé ìyálẹ̀ Yorùbá wà lára àwọn ìyàwó wọn. Bàbá ti fẹ́yàwó fẹ́yàwó ń sìn, wọ́n ti pé méje, number 7. Àti rí ilẹ̀ ìyálẹ̀ Yorùbá ń bẹ̀. Ẹ́ ẹni ẹlẹ́ni forí ara ẹ̀ pamọ́, ó ti ṣàgbéjẹ́ mọ́wọ́, ó ṣàṣì ń try láti máa jẹ́ kó máa ronú. Ọmọ burúkú ni ẹ o. Jọ olórí ibo ni wọ́n ná lórí tí ibo kò yé wa. Ẹni ẹlẹ́ni tí mọ̀ pé òun ò ń ṣolórí, o ò ṣàyè tag ẹ̀ pẹ̀lú olórí. O ṣáà mọ̀ kí ẹ. Ọmọ burúkú ni ẹ o. Bẹ́ẹ̀ náà ni, àmọ́ ká máa parọ́ ká máa ṣèké. Ẹ̀yin náà orí yín tóbi gan o. Orí yín ti rárí ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ báyìí. Ẹ lórí lọ́wọ́ o. Olóbùkún lọmọ yìí o. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ìyẹn tún lòun òun fẹ́ òun wá ṣù. Ah, ìyẹn ní size 43 lòun lò. Ah, kí ló dé láì ṣẹ̀ṣẹ̀ ọkùnrin? Ó dín ní size 43. Mélòó ni gbogbo ẹran ara yín tẹ̀ ń lo 43 size orí bàtà? Wèrè nígbà tó fẹ́ máa lọ, wèrè bá tún mọ̀ọ́mọ̀ bu ó ní. Ah, gbogbo nǹkan tó wà lára olórí ló gùn. Ah, ẹsẹ̀ wọn gan 43. Olóṣì. Ẹni ẹlẹ́ni ṣà ń dọ́gbọ́n dọ́gbọ́n gbọ́n, ìyẹn ò fẹ́ gbóhùn sí kámẹ́rà. Ìyẹn ò fẹ́ kó ṣe gbogbo ohun tó ń ṣe yìí. Ó ṣà like àtàṣe by force. Eh? Àfi bíi pé òòrè èèyàn wá kí ẹ rí.
Tó bá ti jàjàrí èèyàn kan wá kí ẹ nínú àwọn, bóyá àwọn tó jẹ́ pé àwọn náà ayé tí fẹ́ gbàgbé wọn báyìí, inú á máa dùn, wọ́n á máa bẹ sódìsódì, wọ́n á ṣà máa ṣe wọ́nranwọ̀nran. Ẹ́ ẹ̀hẹn, ìyẹn ni mo tún ṣe padà bọ̀ lórí ẹ̀, mo kàn sáré rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ni o. Gbogbo ẹ̀yin ọmọ olórí burúkú, mo rí yín o. Tẹ́ ẹ wá sórí page Amẹ̀bọ, tẹ́ ẹ wá ń comment torí pé Amẹ̀bọ kọ síbẹ̀ wípé give away time, give away December kìíní kan ṣe kìíní kan. Bí n bá rí yín, ṣọ̀pọ̀nà ni màá fi ṣépè fún yín. Tẹ́ bá pẹ́ kẹ́ tó padà síbi tẹ́ ẹ ti ń bọ̀, yóò rí yín ò burú. Ṣé wọ́n wá mi ṣépè fún yín? Ẹ yè tẹ padà síbi ó ní audio yín wéré yín. Tẹ́ bá ti gbọ́ give away, ẹ máa wá comment ní mẹ́jọ, mẹ́wàá, mẹ́sàn-án. Ṣé kò yẹ pé ẹ ti yí lórí? Oníkálukú yín ò mọ̀lé ìyá ẹ̀. Ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ o. Ìyá yín olè, olè, olè Lásàrù gbígbẹ. Ó ní kẹ́ lọ mú witness wá, kẹ́ lọ mú guarantor wá, kẹ́ lọ mú next of kin wá kó tó ṣe give away fún yín. Ẹ lọ tò síbẹ̀ kalẹ̀ dọjọ́ tẹ́ bá rí next of kin yín mú lọ. Àti bí ọ̀sẹ̀ 3 ló ti ń fẹnu pé give away, give away, give away yìí náà ni kò tí ì rí give away ṣe. Give away tó jẹ́ pé tẹ́yìn ò bá fẹ́ ṣe give away, má ti sọ báyìí láàárín ọjọ́ kejì wọ́n ti ṣe give away. Àtọ̀sẹ̀ kẹta ló ti ń pe give away, give away, give away fún yín, kò rí give away ṣe. Ó tún yá, ó tún sọ lẹ́nu pé òun ti keep owó give away síbí kan títí tó fi parí iṣẹ́ òtè ni kò tún rí give away ṣe. Ẹjọ́ give away náà ló ń rò. Ẹ́ wọ́n ní ẹni tó bá fẹ́ gba give away nínú yín ó máa ní guarantor. Ẹ máa má address yín lẹ̀. Àgbákò. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ náà rè. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wọn. Àwọn oní audio 5 million gbà yẹn. Tọ́jú owó donation kù. Ṣé ẹ ti wọ̀ wọ́n? Ẹ ti wọ̀ wọ́n. Ẹ ti rántí, ẹ ti rántí. Ẹ bá mi kọ orúkọ wọn síbẹ̀. Mo kú o, mo gbé o. Àbí ọ̀nà ẹ máa ń sọ. Ẹ gbà mí o, ẹ gbà mí. Àwọn náà ṣe bẹ́ẹ̀, lọ mú guarantor wá, ẹ lọ mú ìyá yín wá, ẹ lọ mú bàbá yín wá. Lórí pé wọ́n fẹ́ ṣe give away, mo yẹ give away tí wèrè fẹ́ fáwọn èèyàn tó ní kí wọ́n máa lọ mú guarantor wá. Ọmọ òfò 419. Ẹ kú àlejò ẹni o. Àlejò, ó yẹ kí ẹ jẹun kán gbọ́n lúbúlúbú sóúnjẹ fẹ́yìn náà. Àlejò yá jẹ, àlejò yá mu table water. Àlejò ó yá package ara ẹ̀ pé ọjọ́ ṣì ń bọ̀ lolúwa wí. Ọjọ́ kan tó ṣì ń bọ̀ tọ́rọ̀ yẹn máa jáde. So that kò ní sí nínú evergreen. Wípé ṣèbó wá jẹun, ṣèbó mọ iye tí mo fi róúnjẹ fún ẹ. Àlejò yá fọgbọ́n náà ṣe. Ọmọ náà yá fi ọgbọ́n ṣe. Àlejò, àlejò. Ó yá ara mú table water, ó yá ń ta aṣọ fún díẹ̀díẹ̀. Olórí ibú. Wọ́n ṣàmọ́ ẹni ẹlẹ́ni. Mi mọ olórí burúkú tó ń pè. Ẹ́ olórí ṣáláńgá. Mi mọ olórí wèrè. Ṣé daddy ẹ ṣọ́ba ni bàbá ẹ̀ tó sọ pé olórí yín, olórí tíbò. Ah, wò fẹ́ ni ẹlẹ́ni lẹ̀ kó jẹ́ kó máa jayé ẹ̀ bó ṣe rọra ń jayé ẹ̀. Olóbùkú, wèrè àbúrò olórí. Olórí kọ́. Olóògbé ní ìyá Yorùbá. Ìyá Yorùbá kọ́. Ìyá Haúsá. Ìyá Yorùbá kọ́. Ìyá Haúsá ni. Oní wọ̀nrọ̀wọ̀nrọ̀. A máa ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀, wọ̀nrọ̀wọ̀nrọ̀. Alára ò balẹ̀. Ah, àlejò, àlejò. Àlejò olórí kẹ́ńdì. Ẹ̀rí ó tún bú eléyìí ọlọ́wọ́ gígan àbí kí náà ń pè yẹn. Ó tún bú yẹn náà. Ah, ọmọ burúkú lọmọ Lásàrù yìí. Wàláì tàláì ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò da. Ó náà kọ́ òun sọ pé ah, kéèyàn ní irú stature báyìí kó tún máa ṣe wàhálà. Kéèyàn ní irú stature báyìí kó tún máa jà káàkiri. Ah, ẹ mọ̀rọ̀ o, olórí ilẹ̀ ìyá Yorùbá. Láìpẹ́ wọ̀rọ̀ ni kò yẹ kẹ́ dọ́dọ̀ wọ wèrè yẹn wọ́. Ó dọ́gbọ́n ju ṣọ́ọ̀bù sí yín lára. Ló burúkú ọmọ òfò. Àṣetánì. Wèrè ọkọ̀ sínwín. Ìwọ tó ti tán tó ti finish. Ṣe give away, ó rí give away ṣe. Ó ṣà ń postpone give away, ó ṣà ń fún wọn lámbà jẹ. Ó ṣà ń parọ́, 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 parọ́. Tún tó wọn arílẹ̀ ní òtún sọ bí ìgbọ̀rú ẹ̀rí. Kọ́ máa lọ mú guarantor wá, kọ́ máa dress ilé wọn lẹ̀. Èló ló fẹ́ fún wọn gangan, gangan, gangan? Ẹ́ bó ti ẹ̀ jẹ́ audio yẹn náà ló fẹ́ ṣe, ṣe audio kò fi camouflage. Kẹ́ ti jọ sọ lẹ́yìn ara yín. Èwo tún lológun kán lọ má dress wá, kán lọ mú ìyá wá, kán lọ mú bàbá wọn wá. Lórí kí ló ṣẹlẹ̀? Ah, èyí tẹ́ wà lẹ́yìn ẹ kú orí ibú o. Ọlọ́run á kó yín yọ. Báwọn ẹbí yín bá lè ṣàdúrà dáadáa. Ẹ bọ́nú ogun tẹ́ ẹ kóra yín tí wọ́n ti dé gbogbo yín mọ́lẹ̀ ẹ lè lọ́mọ.
Màámi MHM, ẹ káàsán, ẹ kú àtàárọ̀, ṣáájú wa, àánú màmá máa ráàánú gbà ọ́, àánú ṣe lásán. Mo ní bí kíní ṣe sáré wá sí mi lọ́kàn sí mo yẹn ní kí n sọ kó má di pé tí bá ti kúrò níbi tí mo wà tán délé, mo lè má rántí mọ́. Ọ̀rọ̀ Lizzy ni o.
Kí ló wá ṣẹlẹ̀ tó wá jẹ́ pé kàkà kílé ayé Lizzy máa fojoojúmọ́ dára sí níṣẹ́ ló ń fojoojúmọ́ bàjẹ́ sí? Kí ló dé tó ṣe jẹ́ pé tí ẹ̀dá bá tọ́ àwọn èèyàn bá àwọn èèyàn tó wà nínú ayé tó ga nínú ayé tó bá ń sọ pé à mo rí nǹkan báyìí ṣe, òun máa ń fẹ́ twist ẹ̀ láti jẹ́ káwọn èèyàn rí gẹ́gẹ́ bíi pé nǹkan tí ò dáa òun ló ṣe. Ó ṣe fídíò ní ọ̀sán yìí, mo wo fídíò tó ń ṣe, mo wà lórí live, sorry, mo wá ń wo àwọn live, mo ń gbọ́ live tó ń ṣe. Ó ní ọmọ tòun ń ṣiṣẹ́ ni níbi tó wà, pé àwọn kan sọ pé ó ń ta gàrí, ó ń ta kinní kan, pé ó ń ṣiṣẹ́ ni. Kò sọ́mọ ẹni tí ò ṣiṣẹ́, but with your caliber, bó ṣe máa ń pẹrẹ pé ó ga nínú ayé, tọ́mọ ẹ̀gbọ́n bá fẹ́ ṣiṣẹ́, ó máa ní ojú iṣẹ́ tó máa ṣe. Look for example, wo Priscilla, wo Ìfẹ́ Olúwa, ìyẹn ọmọ kí ló ń pe Lady Abiodun Okeowo yìí, wo ọmọ Mercy Aigbe náà. Them too, they are working, they are being influencer both in Nigeria and abroad. They are doing good, they are doing very well, extremely very well, they are doing it. Tó bá ń sọ yìí pé bóyá èèyàn ń ṣiṣẹ́, ó fọmọ́lẹ̀ kò ṣiṣẹ́, kò ń ṣe irú iṣẹ́ olórí burúkú tí wọ́n sọ pé ọmọ yẹn ń ṣe yẹn ló máa filẹ̀. Tó bá máa sọ, wàá ló ta ẹ̀pà, ó ta gúgúrú, ó ṣọmọ ọ̀dọ́ ọlọ́kà, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Tó bá mọ̀ tí àwọn tó bí ẹ, if they are well known, as in they are well doing fine in society, ìwọ náà máa ṣiṣẹ́, but not that kind of stupid nuisance work ló máa ṣe tó máa máa claim pé ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Kò ń ṣe irú nǹkan báyẹn ló máa ṣe. Ṣé ò bóyá ọmọ ọ̀dọ́ ọlọ́kà wà fún àwọn tí wọ́n wà okay, tó wà well okay ni? No, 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 no. Máa worú àwọn Ìyábọ̀ Òjó ń sìn. Àwọn all these people, all these Ìyábọ̀ Òjó, Mercy Aigbe, they have all gone through what you have also gone through back in the days, but they stand on their ground. But they stand on their ground. But they stand on their ground and they think that they want good and best for their children, which that's why they work very hard to gain that standard for their children. But now look at their children, they are doing good. Ṣé ibo afẹ́ ríbi tí ọmọ Ìyábọ̀ Òjó máa dé tó máa ní I'm so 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 I'm Priscilla Òjó, and they're going to recognize her? Àbí ibi tí ọmọ Mercy Aigbe máa dé tó máa ní I'm so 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 person daughter, they won't recognize her? Or they are so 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 place tí ọmọ Bíọ́dún Òkèowó máa dé tọ́ ní recognize ẹ̀ ní? No now, kò sí, because wọ́n ti ṣiṣẹ́ yẹn síwájú, wọ́n ti domi yẹn síwájú, gbogbo wàhálà yẹn wọ́n ti ṣe fáwọn ọmọ wọn fún ìrọ̀rùn àwọn ọmọ wọn nísìn, òun làwọn ọmọ wọn wá ń jẹ. But ìwọ kọ́, wàá ṣòbò pàṣà òbò làǹpà, wàá ṣẹnu ṣù bí ẹyẹlé ṣùgbọ́n bí ẹyẹlé ọlọ́àṣọ yín lọ ọlọ́àṣọ yín bọ̀ tó wà Mẹ́kà, wàá máa sọ̀rọ̀, wàá máa ṣe yà, wàá máa ṣe yò, wàá máa pèèyàn kan láṣẹ́wó. Ìwọ tó ní good record, wàá dúró ọkùnrin tó kà mọ́ ẹ kó bá ẹ sùn, wàá máa sọ pé èèyàn kan ò bo zino, ò bo mílò, ò bo mi kan, ó mọ èèyàn tó mọ náà náà. Ìwọ náà tiẹ̀ wò náà, ìwọ náà worú ipò tí Dino dìmú ní Nàìjíríà. Gbogbo àwọn Mùnírù, Mùtáírù, Mùsíkírù, Ṣákírù tó ti lọ́wọ́ báwọ̀ sùn, who are they in Nigeria? They are nobody, they are nobody, they are nobody. Even láti orí ẹja tó tún jàjà sọ pé kò fowó, kò fi ìwọ̀nba owó jàgbà já fọmúro ẹ̀, tó tún sọ pé kò fi two shop, ta ló mọ̀ kó lu ẹ̀ ní Nàìjíríà? Kò sí anybody tó mọ̀ Nàìjíríà now. Forget, even though gan ìwọ gan, you as a person gan, you are still struggling in Nigeria to be known because you are just nobody. Gbogbo ariwo tó ń pa ní social media is just for people to recognize you, kó má dàbí pé ògo àná ti fẹ́ wọ mi, because ológo àná ni ẹ. You don't have anything called glory anymore, my dear. Just shush up and go and sit somewhere, because you are just constitute nuisance. Kò ó ní good record, ó ní good record, both your family, both you and your children. You are not laying sórí ọba ṣe kan má tẹ́ àbá ṣe kan má kù tó ṣe By the time tọmọ yẹn bá dàgbà, tó bá di pé òun fẹ́ máa gbé nǹkan rẹ̀ ṣe ní ayé, gbogbo àwọn ìwà burúkú tó ti wù yìí, wà á rí pé ó máa wá tẹ̀ lára ọmọ yẹn in future. By now, ò tí mọ nǹkan kan tó ṣe o, ò tí lè kà sí nǹkan gidi. Wàá gbé picture àwọn ọmọ ọlọ́mọ, wàá bẹ̀rẹ̀ sí ṣépè fún wọn, àwọn ọmọ tí wọn ò ṣẹ̀, wàá máa kọ RIP sí wọn lórí. Ṣé RIP jẹ́ bí rich in public àbí rich in popular ni? Òun wá kọ, òun kọ rest in peace fáwọn ọmọ ọlọ́mọ tí wọn ò ṣẹ̀. Ṣé o bóyá gbogbo kádàrá ló pé ló ṣe ń kọ rest in peace sí? Tó bá gbọ́ pé òkú pé bí ẹdìyẹ ṣùgbọ́n wà láì kọ́ máa wá díẹ̀ orí àwọn ọmọ tó pupa tí wọn náà ń pè lẹ́gbẹ̀ẹ́ kan, òun ló pupa. Mo wo live video yẹn gan kan sìn, mo rí, mo screenshot picture kan níbẹ̀, mo screenshot video kan níbẹ̀, mo rí. Ṣé èrè ló gbẹ́ ni àbáwọn ọmọ tó ti gba kádàrá wọn ló gbé síwájú ibẹ̀ yẹn tó ti gọrẹ pé kámẹ́rà gọ síbẹ̀? Torí kò yé mi. You are just a bunch of nuisance. You are just constituting nuisance in society. Àdẹ wú àwọn èèyàn bíi ti ẹ̀yẹn, ó níbi tó yẹ kó wà, but ìjọba wa wọn ò ṣe. Mo kàn mọ̀ wípé bó pẹ́ bóyá, torí a gbọ́ from reliable source pé òun fòbò ra orí ọlọ́pàá kan ní Àbújá, so kò tí ẹ̀kọ́ lè rí gbogbo òṣì tó ń ṣe. Bó pẹ́ bóyá, ọba mi ọlọ́jẹ́ ni amẹ́mi ọlọ́pàá yẹn lọ tí a wá bá ẹ ẹ̀sìn ẹ̀ rí níta gbangba. Ẹ wo ẹ wo nǹkan tí mo kàn ní kí n sọ náà nìyẹn kó.
Ẹ̀rù Ọlọ́run má kẹ̀dẹ̀ bà mí kẹ́ ẹ̀. Ha! Lizzy ti bayé jẹ́, ó bayé jẹ́, ó bayé jẹ́, ó bá ọ̀run jẹ́. Ẹ̀yin violent student, ẹ má bínú o. Yorùbá mi ó máa kàn ta sétí díẹ̀, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀gá wa, ẹ má bínú. Mo ti wà lórí platform yìí bọ̀, mi lè sọ̀rọ̀, mi kì í sọ̀rọ̀ dáadáa torí Yorùbá mi ò dán mọ́rán, bọ̀ bí n ṣe máa sọ, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Lizzy ti faṣọ bora ẹ̀ ya, ó ti faṣọ bora ẹ̀ ya. Gbogbo wọn tó yẹ kó fi ṣaṣọ bora, ó ti fà wọ́n ya. Àwọn èèyàn bíi P&P, àwọn èèyàn kélekèlé tó mọ̀ tó tiẹ̀ jẹ́ bíi P&P tó sọ pé a máa bẹ́ẹ̀ búkò tẹ̀ àwọn kankan bẹ́ẹ̀ yẹn, ó ti faṣọ bora ya home and abroad. Ó ti ṣorí burúkú. Òun ò ṣe jókòó náà kó rò pé kí ló dé tó ṣe fi jẹ́ èmi nìkan ni, èmi nìkan, èmi nìkan. Eléyìí máa sọ tọ̀hún, ọ̀run máa sọ tẹ́lẹ̀ yìí. Gbogbo bọ́ tá bá jókòó papọ̀, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ó ń tálì papọ̀. Àwọn ẹni tó ti bá a ṣe tẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ó ń tálì. Torí eléyìí máa sá ní báyìí ló ṣe ṣe, báyìí ló ṣe ṣe, ó ń tálì. As in, àánú mi dẹ̀ ń ṣe Láti o, Láti, pẹ̀lẹ́ tiẹ̀ o, pẹ̀lẹ́, má bínú, pẹ̀lẹ́. Ìwà mọ̀ pé nǹkan tó máa jẹ náà ló ń wá tó fi rí nǹkan tó máa jẹ. Ẹ má bínú, Yorùbá mi ò dán mọ́rán báyìí, but mo ti ń tẹ̀lé ọ̀rọ̀ Lizzy, inú ti ń bí like mo kàn ń wo woman yìí pé ó dà pé woman yìí ó ti ya wèrè, ó ti ní bipolar disorder. Ẹ mọ̀ pé àwọn tó bá ti jẹ́ oníṣekúṣe báyẹn, tó bá ti ń jẹ́ àdọ́kọ, ó máa nígbà kan ó máa wà bipolar. Yá tó bá ti rókódó, bipolar disorder máa wòrán wọn. Bó ṣe máa ń rí nìyẹn. Mi kò yé mi mọ́. Láti pẹ̀lẹ́ tiẹ̀, mo mọ̀ pé inú Láti gò ní dùn, bọ̀ kò mọ bó ṣe máa sọ ni. Ó ti dé mọ́nú ìgò, inú ìgò yìí náà ni. Àwọn èèyàn bíi P&P, Anamayowa, àwọn èèyàn left and right tí ó bá fi ṣaṣọ òbúrò, ó ti fà wọ́n ya. Bí bóun ò tiẹ̀ bá lọ sí abroad, tó lè máa fojú tó pé ọmọ Lizzy ń bọ̀, ẹ jẹ́ ká host or something like that. Ó ti bà gbogbo ẹ̀ jẹ́ torí ọ̀rọ̀ yìí náà ni. Àsọ wí, àsọ àsọjàre, ó fẹ́ sọ nǹkan ẹ̀mí mo sọ jù, mo wá sọ dàre, mo wá sọ báyìí. Pẹ̀lẹ́ tiẹ̀ Lizzy o, pẹ̀lẹ́ o. Àmọ́ ọ̀sẹ̀ èpè tó bá ṣẹ́ fún voice note yìí tó bá ṣépè kan mẹ́wàá fún àrọ́mọdọ́mọ ẹ, ìran keje ẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Alpha. Ṣẹ gbádùn ẹ̀? Ṣómu ẹ ṣúọ̀ ó mú yes.
Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀?
Ẹ láìkẹ̀ látúgbè mi wà.
Má pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́.
Bàbá yìí gbé wá, mo wà lè ó lè jẹ́ aṣọ iná ni màá fi gbé wá.
Ọmọ ò ní bá gbèsè ẹ. Kí ni mo tiẹ̀ sọ? Ọmọ máa bá gbèsè ẹ lẹ̀ torí ìtẹ̀ ń ṣe yìí kò lè sí bá ṣe máa ṣe.
Ó lè jẹ́ fídíò ìtẹ́ ilé ìtẹ̀wò tẹ́ náà ni màá tún fi edit mi wá.
Ọmọ máa bá gbèsè ẹ lẹ̀ torí mi kì í ṣe Yorùbá, but nǹkan tó ṣe yìí àdójú, like ó dójú ti ra ẹ.
Màá kàn change topic àti nǹkan tẹ́ gbọ́ bẹ̀, màá tún bá yín gbé mi sí because it's not easy. Editing kò easy. Mo wá fẹ́ bẹ̀yìn, ẹ máa bá mi comment, ẹ máa bá mi like so that YouTube á lè máa mọ̀ pé yes, different different program ní aṣọ tá a wọ̀ ló papọ̀.
Ìdọ̀tí, ìdọ̀tí gidi. Ẹnikẹ́ni, èèyàn bí èèyàn ò ní fẹ́ fara mọ́ ẹ. Torí bí nílé mi á wà lé ẹ̀.
Àbí ká kúkú ṣe ní one uniform kò lè dá bẹ́ẹ̀. Ká máa wọ aṣọ ẹyọ owó kan kò lè dá. Ẹ ní mọ new one, ẹ ní mọ old one. So ẹ bá mi ṣe kí ẹ bá mi subscribe. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra body cream nílé iṣẹ́ Danari Skincare, ẹ máa bọ̀ wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra spiritual items nílé iṣẹ́ Lady K Spiritual Store, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ready to wear ní Lady K Boutique, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream ní iléeṣẹ́ Danari Skin Care, ẹ pè mí kí n fún yín nọ́mbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra TL Natural Herbal, àgbo jẹ̀dí, àgbo manpower tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa. Àsìkò yìí èèyàn gbọ́dọ̀ máa dóbò, kì í ṣe gbogbo náà lè máa fi mu tíì gbígbóná. Ẹ mu tíì gbígbóná gan tán, tẹ́ bá ṣe ń bọ́ sórí bẹ́ẹ̀dì báyìí, òtútù àtúnọwọ́ gan yín. Ṣe máa gbé tíì gbígbóná sórí bẹ́ẹ̀dì ní lẹ́yìn kẹ́ wọ́ daddy mọ́ra, kí daddy wọ̀ yín mọ́ra, kẹjọ ṣe kí ni, kẹjọ gbéra yín débẹ̀, kẹ́ gbó tútù dànù, kẹ́ gbóra yín dáadáa. Ìyẹn lẹ máa fi gbó tútù dànù. So ẹ pè mí kí fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ tí ẹ Natural Herbal. Ẹ̀rẹ́ mi báyìí sí fìlà làwọn àmì etí pílò làwọn àmì àyà kọ́ lọ ń sàánú. Sọ bóyá jẹ́ nìyẹn. Ẹ wá bá mi rajà o. Tẹ́ bá ti bá mi share program mi ní tún lọ gbé wá o. Ẹ mọ̀ pé àwọn tó ṣe program yẹn, program wọn máa ń gùn gan. Torí ẹ ni mo ṣe máa lọ bá yín gé àwọn kókókò kókókò, cut and paste pépèpé tó máa tètè dùn wò fún yín, owó ṣe máa ń gbé wá o. Tẹ́ bá wá ti bá mi máa like ẹ̀, mo ní di help tẹ́ lè ṣe fún mi lórí àwọn program fúráká wọ̀, torí àwọn fúráká yẹn ó gbá lórí wọn, ọkọ̀ bá page ara wọn jẹ́ ni. Ó bá gbá lórí wọn gan. So help tẹ́ lè ṣe fáwọn abí tí wọn ò fi ní rí page tiwa bàjẹ́, ẹ máa like, ẹ máa comment. Ibi tí ká wà báyìí, ẹ kọ́ tẹ́lẹ̀ kọ́, tẹ́ bá ti tẹ́lẹ̀ kọ́ báyìí, ti like ẹ nìyẹn. Ẹ má tẹ́ tó sórí kodò, ẹ like ẹ nìyẹn. Èyí tó ṣe orí sókè, ẹ bá mi click lé. Ojú òní tíyì. Ẹ ṣé gan, mo dúpẹ́. Wá raṣọ o, aláṣọ ìgbàlódé Lady K International, ọmọ tó sọ tí wọ́n sọ tán, Lady K International. Káwọn aṣọ kó ṣe rẹ́gí o, Lady K International. Aṣọ làṣírí ẹwà, Lady K International. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mi. Ẹ wá raṣọ, ẹ gbé sáré compose jingle fúnra mi, ẹ gbé sáré compose ẹ̀. Tí bá jókòó tí mo rẹ́ tó máa fún mi ní beat, máa compose jingle tó gbàsíkì, máa compose ẹ̀ fáwọn èèyàn. Ó yá, ẹ ká lọ, ẹ ṣé.